Ohun tí àwọn òyìnbó tó ṣe fúnran wa tí a fi wà níbi tá a wà lénìí. Ibi tá a dẹ̀ wà lénìí kọ́ ló yẹ ká wà, àmọ́ a dúpẹ́ fún àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n dìde, torí pé ìdìde tí wọ́n òun ló jẹ́ nǹkan tó jẹ́ gbòógì, tó jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì, tó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ ìwúrí fún ọ̀pọ̀lọpọ̀ àwa ìran ọmọ Yorùbá. Torí ta bá ń sọ̀rọ̀ nípa pé kí Yorùbá kó lọ, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn wòlíì, àwọn àfáà, àwọn imam tó jẹ́ tòótọ́ tó dúró lórí pé kí Yorùbá kó dá dúró. Kò ń ṣàwọn tí a ṣẹ̀ máa pè wọ́n pé kó wá support, kó wá endorse ìran Yorùbá láti lè dá dúró. Bá a tẹ̀ máa kí yín ní gbogbo ìgbà, gbogbo ọ̀rọ̀ ṣítí tẹ̀ ń sọ fún wa látara tí ẹ̀yin rí from the spiritual realm, à ń dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Ọpẹ́ wa lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin bàbá yẹn àtẹ̀wọ̀n ìyá. Mo lè má mọ orúkọ gbogbo yín, àmọ́ tá a bá dárúkọ àwọn kan látara pé bóyá àwọn tí a wà very conversant, bóyá àwọn tá à ń gbọ́ fídíò wọn frequently, but ẹ pọ̀ bẹ́ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá àti ní outside ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé Ọlọ́run ti fi ara ẹ̀ wọ̀nyí pé ìran Yorùbá tóun dá ẹ̀, ìran dáadáa lòun dá, àmọ́ ibi tó wà kọ́ ló yẹ kó wà. Ọlọ́run wá ń fi, kí ni mo fẹ́ pè é, ó ń fi àpẹẹrẹ oríṣiríṣi wọ̀nyí. Àwọn àpẹẹrẹ yẹn kò tún wá ń ṣe fáwọn tó jẹ́ wòlíì Ọlọ́run kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tẹ̀ ń ṣe àáfàá, tí wọ́n ń ṣe babaláwo, tí wọ́n kì í ṣe pásítọ̀ àbí prophetess àbáwọn ìyá àdúrà oríṣiríṣi ni wọ́n mọ̀ pé lótìtọ́ lódodo, Ọlọ́run ò dá ìran Yorùbá fún ìyà jẹ. Àwọn tí a mọ̀ pé àwọn ni wọ́n yí ọwọ́ padà, àwọn tó yí aago padà, àwọn ni wọ́n dá Nàìjíríà tí ó fi di pé Yorùbá tó wà nú ẹ̀ ó ń jìyà rẹpẹtẹ. Mo wá ń fi broadcast ti wákàtí ní 7:49 lágólù lọ́dọ̀ tiwa ní England, ní London. Èní ní 20. Ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ pé èmi Ọláyọmí Kóìkì of Kóìkì Media, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Kódà kọ́ wà ní orí òkè báàrí wọn rí, dúpẹ́ fún wọn. Kódà kọ́ wà ní ibikíbi tó bá wà, à ń dúpẹ́ fún wọn. Ọpẹ́ kí là ń do? Ọpẹ́ pé irú àwọn náà ń dìde, wọ́n ń sọ̀rọ̀ ní sáà yìí. Àwọn wo ẹni tí ó jẹ́ kó sọ tí wọ́n ò sọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì míì wà tí Ọlọ́run ti rán níṣẹ́ pé kó lọ jíṣẹ́ fáwọn ọmọ ìran ọmọ Yorùbá, pé kí wọ́n lè bá tú kúrò nínú ìdààmú àti wàhálà àti fìtínà tí Nàìjíríà fi wá sínú ẹ̀, àmọ́ wọn ò lè jáde láti wá sọ. Tó tá bá wá ń rírọ àwọn bàbá wa yìí, àwọn ìyá wa yìí, àwọn ẹ̀gbọ́n wa yìí, àwọn àǹtí wa yìí, ẹ̀yin ò jíṣẹ́ òtítọ́, ẹ̀yin ò jíṣẹ́ ti wákàtí, ẹ̀yin ò jíṣẹ́ tí a rí yín pé ha, ẹ dìde fún ìran yín. Ó jẹ́ káwa náà máa lẹ́ǹkọ̀ọ̀kan ká máa jẹ́ kẹ́ mọ̀ pé lóòótọ́ ẹ̀yin lè má ní bigger platform láti lè jẹ́ kí voice yín jáde. Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n máa wá ń bá yín bí àwọn Pavilion, àwọn iSyn TV àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tán káàkiri ilẹ̀ Yorùbá láti lọ gbé máìkì sẹ́nu àwọn wòlíì yìí, torí pé àwọn wòlíì yìí, àwọn náà nípa, wọ́n ní ipa tó máa play, wọ́n ní role táwọn náà gbọ́dọ̀ play nípa ìrìn àjò yìí, torí ìrìn àjò tá a gbé dání, ìrìn àjò ẹ̀mí ni, torí pé n tí wọ́n ṣe fúnran Yorùbá, inú afẹ́fẹ́ ni wọ́n ń dá sí. So a gbọ́dọ̀ nídìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa yìí tó máa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà lóòrèkóòrè, tó dẹ̀ máa máa ṣe ìṣítí fún wa pé ọmọ Yorùbá, ẹ dìde ńlẹ̀, ọmọ Yorùbá, oorun tẹ̀sùn ti tó, ọmọ Yorùbá, ipò tẹ wà yìí kọ́ ló jẹ́ ká wà. Tá bá lọ wo Yorùbá anthem wa, ó ní iṣẹ́ wa fúnlẹ̀ wa, Forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ẹ̀yin ẹ wo verse yẹn. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Síbẹ̀ ló ṣe rí. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ. Ipò yẹn ni àwọn wòlíì yẹn ń ta wá lómi jí. Àwọn wòlíì tó dúró fún Yorùbá Nation ni o. Àwọn àáfàá tó dúró fún Yorùbá Nation ni o. Àwọn imam tó dúró fún Yorùbá Nation ni o. Àwọn gbogbo àwọn èèyàn ńláńlá tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe tó dúró gidi fúnran Yorùbá là ń sọ o. Kò ń ṣàwọn tí wọ́n sì ń ṣe Nàìjíríà tó ń sọ fọ́mọ Yorùbá pé Ọlọ́run kan ṣì wà nínú Nàìjíríà. Ọlọ́run ò sí nínú Nàìjíríà mọ́, ilẹ̀ Yorùbá lọ́lọ́run bẹ. Torí ilẹ̀ Yorùbá ní land wa, àwa la ní land. Nàìjíríà ò ní land. Britain ní 1914, jàgùdà ni wọ́n, àwọn ló create entity tó ń pè Nàìjíríà, ó dẹ̀ ti expire. Bọ́fẹ́ bọ́kọ̀, àwọn wòlíì tí Ọlọ́run wá fi rán sí wa ní sáà yìí tó ń ṣí wa létí, kódà èmi nù wọn àìtẹ̀ tí ìdọ́dọ̀ wọn láti gbọ́ ọ̀rọ̀ tí Ọlọ́run fi ránṣẹ́ fún wọn. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run náà wá ń send message through ẹ̀, torí pé ẹ àti ẹni tó ń dáfá, tó ń dáfá tòótọ́, tó ń ṣàwọn tó gba owó lọ́wọ́ àwọn olóṣèlú, tó ń dáfá irọ́, tó ń dáfá yẹ̀yẹ́, tó yẹ pé tí fá sọ kọ́ ló ń sọ fún gbogbo ọmọ Yorùbá, àwọn yẹn kọ́ là ń sọ. So mo kí gbogbo àwọn wòlíì yẹn. A máa wá play kan náà àwọn wòlíì náà. Tá bá ní ká dárúkọ wọn, a lè dárúkọ gbogbo wọn tán torí a mọ̀ wọ́n tán délẹ̀, but Ọlọ́run mọ̀ yín. Mo kí bàbá mi Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ẹ kú àdúró tì ìran Yorùbá, ẹ kú pé ẹ ní gbà, ẹ ní gbà until tí Yorùbá land will be free from the bondage táwọn àwọn òyìnbó aláwọ̀ funfun olè jẹgúdà tọkọ wá sínú ẹ̀. Mo kí bàbá wa Prophet Tibetan, mo kí Prophet Mayowa, mo kí bàbá Másunkúnmọ́, mo kí gbogbo àwọn prophetess, like I said, àmọ́ gbogbo orúkọ yín tán délẹ̀ bò. Mo kí yín, mo wá kẹ́yìn tẹ́ jẹ́ ti diaspora náà tí Ọlọ́run rán sí yín lásìkò yìí. Púpọ̀ nù yín, ẹ̀ ń ṣàdúrà nínú ilé, nínú kọ̀rọ̀, lóru, lójoojúmọ́, ẹ̀ ń bá Ọlọ́run sọ̀rọ̀ pé kí ìran Yorùbá kó tú bó ṣe máa tú kúrò nínú ìdè tó dé mọ́, torí pé wọ́n délẹ̀ Yorùbá on the spiritual realm ni. Ó dẹ̀ máa tú, okùn tó fi dé yẹn máa já, ó dẹ̀ gbọ́dọ̀ já ní kíákíá nínú ọdún tá a wà yìí lágbára Ọlọ́run. So fídíò yìí is just to appreciate and say thank you to all those men and women of God, àtàwọn babaláwo àti ìyáláwo àti gbogbo ibi tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá àti ní outside the country, torí kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ló ti ń ṣèṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe wà ní Benin Republic, ìṣẹ̀ṣe wà ní Togo, ìṣẹ̀ṣe wà ní Cuba, ìṣẹ̀ṣe gan wà ní Brazil. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn náà tí à ń ṣe ní Christianity, ní ti Islam. Ọlọ́run wá wọlá oṣù tá a wà yìí, bàbá ṣe ń parí àwẹ̀ tán, gbogbo àdúrà tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rántí ilẹ̀ Yorùbá nínú ẹ̀. Má gbàdúrà fún Nàìjíríà o, torí kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Ọlọ́run ò dá Nàìjíríà. Tó bá lóun gbàdúrà fún Nàìjíríà, you are wasting your time. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Ọlọ́run ò dá Nàìjíríà. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Ọlọ́run ò mọ̀ nípa Nàìjíríà. Àwọn òyìnbó lè ní 15th century lọ wá sórí ilẹ̀ wa. Àwọn náà wá bọ́ ṣe fi sọ ṣe orí báwa náà ṣe fi survive tá a wá sílùú wọn nísìn, làwọn náà wá sọ́dọ̀ tiwa níjọ́ náà lọ́hùn. Wọ́n fi survive ni. Ìyà ń jẹ wọ́n, ayé wọn ti bàjẹ́ tán, wọ́n wá ń wábi tí wọ́n ti máa jí nǹkan. Òun ni Britain ṣe, àtàwọn Portuguese, àtàwọn Belgium, gbogbo àwọn European country tó ń káàkiri lẹ́sọ̀ oníwòlímọ̀. Ìyà yẹn tí wọ́n jẹ yẹn, ìyà táwa náà ń jẹ́nu Nàìjíríà nísìn làwa náà ṣe ń jápa, la ṣe fi wá abroad, la ṣe fi káàkiri láti lè lọ survive. But nǹkan ti gbàgbé ni pé Ọlọ́run ti fún wa ní nǹkan tá a máa jẹ, tá a máa mu, ó wà lórí ilẹ̀ wa.
A ní láti máa káàkiri. But nígbà tó jẹ́ pé ilẹ̀ yẹn ti wà lọ́wọ́ àwọn èèyàn burúkú, nígbà tí ilẹ̀ yẹn ti wà lọ́wọ́ àwọn èèyàn jàgùdà, ìyẹn la ṣe ń dúpẹ́. Program tẹ̀ tàárọ̀ yìí, mo fi ń dúpẹ́ fún àwọn wòlíì dáadáa, torí pé ọ̀rọ̀ táwọn náà sọ jáde àti n tí Ọlọ́run fi ránṣẹ́ sí wọn tó ń deliver fún wa, ẹ ó tó ká dúpẹ́ fún wọn, torí pé wọ́n lè máa wọ pé, "Ah, àbí kí ló dé tí àwọn aráabí yìí kò kí ń dúpẹ́ fún àwa náà? Àwa náà ń ṣèwọ̀nba tọ́lọ́run rán wa." Èmi appreciate yín o, a dẹ̀ dúpẹ́ fún yín pé Ọlọ́run tó ń sọ agbára dọ̀tun nínú church yín ni. Mo kí bàbá wa Prophet Ogundele. Like I said, mo ò lè rántí gbogbo orúkọ gbogbo yín torí ẹ pọ̀ gan. Ẹ̀yin dúró, báwa náà ṣe dúró tí a takú pé a ní gbà bẹ́ẹ̀, lẹ́yìn náà dúró, lẹ́ ń ṣe wáàsí nínú church yín, nínú mọ́ṣáláṣí yín, ní gbogbo ìṣọ̀ṣe ibi tẹ́ ti ń ṣe àwọn ìṣẹ̀ṣe yín, torí ìṣẹ̀ṣe làgbà. Èèyàn kan dẹ̀ lè parọ́ fún wa níbi tílẹ̀ mọ́ láàárọ̀ yìí lé ní 20 pé ẹ má lọ consult babaláwo. Àwa ń consult babaláwo. Ìwọ náà ní right láti lọ consult pastor ẹ. Kò sẹ́nì kankan tó máa gbé wa ní kónkó ṣì mọ́ nísìn pé ẹ má lọ bá babaláwo kan. Láyé àtijọ́ nìyẹn. So kò dẹ̀ sí nǹkan kan tó ń jẹ́ pé ìṣẹ̀ṣe wa a máa parẹ́ nígbà tá a bá gbalẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tó lè sọ pé a máa lé Christian kúrò tá a bá gbalẹ̀ Yorùbá. Kò tí síbi tá a ti sọ yẹn. Christianity máa wà. UK tí mo wà yìí, àwọn tó tẹ gbàgbọ́ wà ń bẹ̀, ayé wọn dẹ̀ dá. Wọ́n lọ bí iṣẹ́ nísìn, wọ́n lọ sí school báyìí, orí bus tower báyìí nísìn, àwọn èèyàn ń lọ sí gbogbo ibi tó yẹ kó lọ. Èmi ò mọ, èmi ò tẹ̀ kò fẹ́ mọ̀ bí Ọlọ́run wà bí kò sọ Ọlọ́run. So kíyàn kan má kó wa lómi ọbẹ̀ jẹ mọ́. Gbogbo irọ́ tẹ ti pa fún wa, gbogbo àwọn movie tẹ ti ṣe, tẹ ti fi ba ìṣẹ̀ṣe jẹ́, gbogbo yẹn a lè gbà, a lè accept yẹn mọ́. Àfáà kan gbọ́dọ̀ jáde kó condemn ìṣẹ̀ṣe, a máa attack yín ni. Muslim kan náà, Christian kan gbọ́dọ̀ jáde kó attack ìṣẹ̀ṣe, a máa attack ẹ̀yin náà padà ni, torí pé gbogbo irọ́ tẹ ti pa fáwọn àwọn psyche àwọn parent wa, òun ló kó bá ọ̀pọ̀lọpọ̀ wa. So láàárọ̀ yìí, gbogbo fídíò tí à ń ṣe láàárọ̀ yìí, ẹ bá mi kí gbogbo àwọn pásítọ̀, ẹ bá mi kí wọn dáadáa pé wọ́n kú iṣẹ́ takuntakun tọ́lọ́run wọn. Ẹ jẹ́ ká fún yín ní view as normal ẹ ní London láàárọ̀ yìí, bí gbogbo nǹkan ṣe ń lọ ní ojú títì, táwa náà ṣe ń bá káràkátà wa káàkiri. Kọ́lọ́n kó ṣàánú wa nílùú òyìnbó, kó ṣàánú ẹ̀yin náà tẹ́ wà nílẹ̀ Yorùbá. Àdúrà wa ó ti gbà. Ẹ gbogbo ẹni tó bá wá ń ṣekúṣẹyẹ, tó jẹ́ pé wọ́n ò mọ tó fẹ́, especially àwọn àáfàá kan nílẹ̀ Yorùbá tẹ́ fi dalẹ̀ Yorùbá rú, tẹ́ fi kó ẹ̀sìn alákatá yín wá láti Saudi Arabia, àní accept yẹn fún yín. Ẹ̀yin tẹ́ fi kó ẹ̀sìn alákatá wá láti Jerusalem, àní accept yẹn fún yín. Ẹ̀yin tẹ́ fi bà ìṣẹ̀ṣe jẹ́, àní gbà fún yín. Generation táwa wà yìí, generation sọ̀rọ̀ sókè ni. A dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè ní kíákíá, nítorí pé ẹ ti bayé jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. So mo kí gbogbo àwọn Koiki Media staff, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo nǹkan ẹ̀ ń rí nísìn, nǹkan ń pè ní live ẹ̀rọ, àwọn ọmọ tó fi wọ school, wọ́n ti wà lórí uniform wọn, wọ́n ń lọ léèwé, wọ́n ń tọwọ́ bọ ọmọbìnrin nídìí níbí báyìí. Kò dàbí Nàìjíríà tẹ́ ẹ̀ abuse wọn, tẹ́ ẹ̀ ń fìyà jẹ wọ́n, tó yẹ pé tíṣà máa bọ́ ọmọ school, á máa bá a sùn kó lè bá gba mark. Gbogbo yẹn kì í ṣẹlẹ̀ nílùú òyìnbó. Ara reason tá a ṣe ń sọ pé àjọṣepọ̀ wa àti ìlú tó ń pè Nàìjíríà ó ti mẹ́hẹ̀, kólúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí Nàìjíríà ṣe tiẹ̀, káwa náà ṣe tiwa, kò bà ẹ̀sìn jẹ́. Nàìjíríà ó ti fail, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ lè ṣe tẹ́ lè fi revive ẹ̀. Ìlú wèrè ni, ìlú tí ó ti àlákà ni. So lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo èèyàn wa, àdúrà wa ti gbà. Ẹ jẹ́ ká máa múra sílẹ̀ fún night vigil tó ń bọ̀. Kò ní pẹ́ dé mọ́, ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ìwọ tó ń béèrè pé níbo ni ìrìn àjò Yorùbá Nation dé, awareness and campaign ojoojúmọ́ là ń ṣe yẹn. Gbogbo media tó ń pariwo, Ọlọ́run dúró tì wá, á mú ara wa le. Wọn ò ní gbóhùn lọ́wọ́ gbogbo wa. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń sọ pé kíran Yorùbá kó má dá dúró, tó dẹ̀jọ́ ọmọ Yorùbá jẹ́ pé Fúlàní nìyẹn, torí Fúlàní nìkan ló máa máa tako pé kí Yorùbá kó má lọ. Fúlàní nìkan ni. Ọmọ ògidì Yorùbá kò gbọdọ̀ máa tako ìran ẹ̀ pé ìran yìí tó fẹ́ dá dúró. So bóun Tinubu kó divide Nàìjíríà, bóun kó má divide Nàìjíríà, Nàìjíríà máa padà pín náà ni. Kò sí ọ̀nà àbáyọ mọ́ fún Nàìjíríà. Ògo wa ó máa tọ́ jáde nínú ilẹ̀ Yorùbá.
Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́tún lọ́sì, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láfíríkà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo ibi tí ẹ ti ń gbá ètò Koiki Media pàdé. Australia ní, New Zealand ní, Brazil ní, Jamaica ní, Togo ní, Namibia ní, Cote d'Ivoire ní, Ghana ní, ilẹ̀ Yorùbá ní, Canada ní, Turkey ní, Greece ní, Libya ní, United Arab Emirates. Ẹni tó dẹ̀ jẹ́ leader wa, tó jẹ́ aṣíwájú wa nìkan, òun ni bàbá Akíntóyè. Kò ń ṣe pé kò sí aṣíwájú tó pọ̀, àìmọye leaders tó pọ̀. Àwọn leaders yẹn wọ́n believe in Yorùbá nation. Àìmọye àwọn tí wọ́n pera wọn ní leader ọmọ Yorùbá nílé ni àti l'abroad, wọ́n believe in Yorùbá nation. Wọ́n yìí believe in one Nigeria. Àwọn ò dẹ̀ believe in one Nigeria mọ́, because one Nigeria died long time ago. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ó dìde padà. Bẹ́ẹ̀ bá gbàdúrà fún Nàìjíríà, àdúrà yín ò ní gbà. Bẹ́ẹ̀ bá gbàdúrà fún ilẹ̀ Yorùbá, ẹ̀ máa rí tiyín ṣe níbẹ̀. Fúlàní ò ní jí wa gbé o, àdẹ̀ ní kọlu àgbákò àdánwò àwọn Fúlàní. Brother mi kan ní Canada, wọ́n send message sí mi lánàá. Wọ́n ní ọ̀rẹ́ àwọn tímọ́tímọ́, Fúlàní jí gbé níjọ́ Sunday ní Kogi State. So gbogbo kinní yẹn ó sì ń lọ. Kí Elédùmarè kó bá wa arrest gbogbo àwọn Fúlàní yẹn. Bọ́ bí gbogbo wa ṣe ń béèrè pé nígbà wo gan ni bàbá Akíntóyè máa ṣe announcement night vigil wa, ẹ jẹ́ kí bàbá kí wọ́n múra sílẹ̀ dáadáa tán. Kò ní pẹ́ mọ́, ọdún yìí náà ni, kò ń ṣọdún tó ń bọ̀. So a ti sọ fún yín tẹ́lẹ̀, a ṣì wà nínú the first quarter of the month. Àwẹ̀ ń lọ lọ́tún lọ́sì, àwọn èèyàn need a lot of energy. Tẹ́ ẹ̀ bá tí ì wá dáwó rárá rí fún Yorùbá nation, ẹ wá ọ̀ràn míyàn, ẹ bèrè account yẹn lọ́wọ́ gbogbo media. Kò sí media tó máa náà wọ̀n ni, àti tó ń ṣe Yorùbá nation àti tó ń ṣe Yorùbá nation, ibikíbi tẹ́ bá ti ń gbọ́hùn wa pé wọ́n ní wọ́n ń dáwó fún Yorùbá nation láti lè fi gba country. Bẹ́ẹ̀ ni, kò sí ibì kan tí wọ́n kì í dáwó. Nígbà tí Donald Trump fi ṣe election, àwọn aráàlú dáwó fún, àwọn aráàlú dáwó fún Donald Trump. Ẹ má jẹ́ kí èèyàn kan sọ fún wa pé owó dídá ò gbọ́dọ̀ má wáyé. Owó dídá gbọ́dọ̀ wáyé, torí pé nínú owó tá a bá dá yẹn náà, owó náà la fẹ́ fi prepare fún night vigil tá a fẹ́ ṣe. A dẹ̀ ti sọ pé night vigil tá a fẹ́ ṣe kò ń ṣọjọ́ kan, kò ń ṣọjọ́ méjì. So ó dẹ̀ máa need a lot of assistance. Àwọn kan ní ṣé yẹn lè máa fi gba Yorùbá nation ní? Yes, from night vigil a lọ sí another level. Tó bá dẹ̀ yá, olúkálukú tí wọ́n náà wọ́n gbọ́ wàá mọ̀ pé lóòtítọ́ lódodo, ìran Yorùbá gbọ́dọ̀ dá dúró. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá ọ̀rọ̀ Yorùbá nation bọ̀ láti bí ọdún 4. Ẹ àsìkò yóò ń ṣàsìkò tẹ́ máa sọ pé ó ti sú yín. Nàìjíríà ti ń exist láti 64 years. Gbogbo àwọn ọba wa, mo kí wọn, mo kí gbogbo àwọn orí adé àti tó gbàgbọ́ fún Yorùbá nation àti tó gbàgbọ́. Àfi yọ wọ́n kúrò nínú wàhálà ni. Ọọ̀ni of Ifẹ̀ gan lè sọ pé Yorùbá nation tá à ń ṣe kò ń ṣe nǹkan dáadáa. Wọn ò lè jáde kó sọ bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ. Kọ́lọ́ bá dúró ti bàbá yẹn, kó bá wà pẹ̀lú wọn. Mo kí Aláàfin àkópalẹ̀mọ́ ọdún tí ó ń bọ̀. April 6 ti ọdún yìí ni wọ́n máa ṣe inauguration kábíyèsí Aláàfin tuntun wa. Mo kí yín, mo kí Àwùjalẹ̀, gbogbo àwọn ọba yẹn la kí. Gbogbo àwọn ọba pátápátá ni wọ́n mọ̀ pé n tá à ń pariwo fún àwọn ọmọ wọn yìí lótìtọ́ ni. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kọ́lọ́run ọba Elédùmarè kó bá wa dúró tì í, kó wà pẹ̀lú ẹ̀. Gbogbo ohun tí wọ́n bàjẹ́ ẹ̀, àwa ọmọ Yorùbá a máa san padà fún. But ìjọba Nàìjíríà sì ń jẹ Ìgbòho lówó. Wọ́n dẹ̀ náà wọ́n fi fún lówó yẹn, 20 billion ni wọ́n ní kó fún. Àmọ́ a ti mọ̀ pé Nàìjíríà ìjọba olè ni. Ẹ káàárọ̀ o, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí ẹ. Lákọ̀ọ́kọ́ lẹ máa kọ́kọ́ gbọ́ wa. Mo ní program tèmi tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, a fi ń ṣèdúpẹ́, a fi ń ṣèdúpẹ́ fún àwọn wòlíì, àwọn wòlíì dáadáa, àwọn prophetess, àwọn tí wọ́n wà nínú white garment, àwọn tó wà ní Catholic, gbogbo wọn pátá tó ń ṣàdúrà pé kí ìran Yorùbá ní kíákíá, kí àwọn ogun àwọn màláìkà kó bá àwọn ọ̀tá wa jà, kó pa wọ́n sínú igbó wa. Gbogbo Fúlàní tó ń bẹ nínú igbó wa, kí àrá sán pa wọ́n síbẹ̀, torí pé àmọ́ reason tí a gbọ́dọ̀ máa fear ká tó lọ sínú igbó wa lọ dáko. Inflation ó ti wà ní zero. Nàìjíríà ti wà in big mess. Bó wá ohun Tinubu kó divide Nàìjíríà, tó bá òun kó má divide ẹ̀, Nàìjíríà máa padà divide náà ni, torí Tinubu ò lè dá dúró, ó ju agbára ẹ̀ lọ. So and there is no one Abacha dà lẹ́nìí, Yar'Adua dà lẹ́nìí.
So tí ó bá wọn Tinubu kó rò pé ó máa wà forever, Tinubu ò lè wà forever. Another 50 years, Tinubu náà máa ti gbàgbé pé òun wá sáyé. Bàbá Adébánjọ dà nísìn, bàbá yẹn ti lọ. Mo pàdé bàbá yẹn ní more than five times títí dé ilé wọn níjẹ̀bú Igbó. A sọ fún bàbá yẹn, ẹ endorse Yorùbá Nation, ẹ sọ pé Yorùbá Nation lẹ fẹ́. Wọ́n ní restructure làwọn fẹ́. Ẹ wo bí ọ̀rọ̀ bàbá yẹn náà ṣe lọ, kọ́lọ̀ kó yá fíẹ̀. So gbogbo ẹ̀yin bàbá tó kù tẹ́ wà in your 80s, ẹ bẹ́ẹ̀ bá ṣe ń dàgbà sí, àwa náà ń gbàdúrà káwa náà dàgbà bọ̀. So ìkànnù méjèèjì ni, ẹ̀yin máa weak ni, àwa ká tó weak ó sì máa pẹ́. Àwa táwa in their 40s, ẹni tó bá ń dúró de Ọbásanjọ́, Ọbásanjọ́ ò lè fún yín ní Yorùbá Nation torí kò ní interest Yorùbá Nation. Ọbásanjọ́ ò ní kankan ṣe pẹ̀lú Yorùbá Nation. Ọba Ọbaṣá, speaker Lagos State, kò ní kankan ṣe pẹ̀lú Yorùbá Nation. So tẹ bá náà ń dúró fáwọn kan pé kọ́ wá fún Yorùbá Nation, wọn ò ní fún Yorùbá Nation náà. So mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kí èèyàn wa o. So ibi tá a máa parí ètò yẹn sí ni, mo kàn ní kí n sáré kí gbogbo àwọn èèyàn Ọlọ́run tí wọ́n ń fi àdúrà ràn wá lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi o, ẹ̀yin bàbá mi, èmi náà ọmọ yín náà ni. No retreat, no surrender, no retreat, no surrender. A máa máa create awareness lójoojúmọ́. Tẹ bá ń sùn, a máa jí yín. Gbogbo ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, Ọlọ́run jẹ́ kó rí visa gbà o. Tó bá fún ẹ, jápa o, jápa tó bá rí visa gbà o. 27 years èmi náà ti lò ní UK. Tí wọn náà bá lè jápa, máa bọ̀ kájọ máa gbé ní bíbá. But àwa fẹ́ já padà, but Ọlọ́run ní jẹ́ káwa já padà lọ sínú Nàìjíríà. Bàbá Akíntóyè ti ní pé a gbọ́dọ̀ já padà wá sínú Nàìjíríà, a fẹ́ já padà lọ sílẹ̀ Yorùbá, níbi tí nǹkan dá, níbi tí weather dá, àní máa wọ jacket báyìí, níbi tí ayé wa máa nírọ̀rùn. But a bá wà nínú Nàìjíríà, ẹ bówùn yín kẹ gbé passport yín, kẹ gbé lọ sọ́dọ̀ wòlíì, àwọn tó máa ṣe visa fún yín, ibi báyìí làwọn wà. Ìdí tá a ṣe ń sọ pé a gbọ́dọ̀ give up. Mo kí yín ní Ifọ̀, mo kí ní gbogbo ibi tí ilẹ̀ Yorùbá, tí ẹ̀ka Yorùbá ń bẹ nínú South West. Máa rò pé 2027 òun lọ́nà àbáyọ, kò ń ṣọ̀nà àbáyọ. 2027 is just another fraud. Ọmọ tó ń pè ní fraud, eh? 2027 is a fraud. Bẹ́ẹ̀ ni ìyá mi Ọlájíre Joseph bí ṣe sọ, oríṣiríṣi àwọn èèyàn ní Ọlọ́run rán. Òdìgbà tíyàn bá wà lórí altar, àìmọye àwọn tí Ọlọ́run ti send message sí pé ẹ lọ sọ fáwọn ọmọ Yorùbá. Gbogbo àwọn tó bá dẹ̀ jẹ́ kàńdà ìrẹsì nínú wa, Ọlọ́run máa máa yọ yín ni. Ìyẹn mi pé ẹ̀ṣọ́ ọmọ Yorùbá tàbádélé Yorùbá, gbogbo alájọ máa ṣe. UK yìí nísìnyí, ṣé mi nìkan ni mò ń ṣe UK? Mélòó ni mo lè ṣe bẹ́ẹ̀? Àìmọye mọ́tò tó ń drive nísìnyí, èmi ò lè wájú ẹyọ kan lọ. Tí bá lọ ṣiṣẹ́ cleaning, mo lè ṣe ju ẹyọ kan lọ. So ìjà ń sọ fún yín nìyẹn. Tẹ bá wò nísìnyí, wò ta nísìnyí, ṣe rí gbogbo àwọn ọmọ yẹn, olúkálukú wọn, future wọn brighter ju ti ìwọ tó wà ń lé lọ. And this is the reason why ta ṣe ń kígbe. So àwọn tí Ọlọ́run ránṣẹ́ tí wọ́n dẹ̀ jíṣẹ́, ẹ túbọ̀ máa bá wa jíṣẹ́ yẹn lójoojúmọ́. Mo kí sister mi Ọlájíire, ẹ má bínú tá a bá lè dárúkọ gbogbo ẹ̀yin tẹ́jọ́ wà lórí ètò. Pásítọ̀ mọ́, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ fọkàn balẹ̀, ẹ ní media tó dáa. Tẹ́yìn bá ti ń sùn kẹ́ tó jí, a máa ti ṣe program lẹ̀ fún yín. Ẹlẹ́ẹ̀kejì tá a máa ṣe láàárọ̀ yìí ní àti ṣèkan ká tó kúrò nílé, àtúntò ń bá jíjẹ múnu ọlọ́ọ̀nà ni. Àwa náà ń bá jíjẹ múmu lọ. Èyí táwa náà máa jẹ, àníṣe àgbákò. Àwọn tó wà ní diaspora tó ń fún yín lówó, ẹ máa ṣàdúrà fún wọn. Kò easy. Gbogbo ẹsẹ̀ olúkálukú báyìí ní arthritis ti mú. Weather tẹ̀sẹ̀ ń fine nísìnyí ní àti fẹ́ wọ spring, kò easy. Mo kí kábíyèsí ọba Tòkunbọ̀ Tẹ́jú Oṣó, mo kí ọba Bàrígà, mo kí gbogbo ẹ̀yin ọba wa. Ẹ bá wa túbọ̀ sọ fún bàbá Akíntóyè, kẹ́ fún wọn ní support kí ọdún yìí kó lè dùn fún wa. Ẹ má dẹ̀ bẹ̀rù, ẹ má tí ì fi ìbẹ̀rù para yín. Ọlọ́run ṣiṣẹ́ lọ́wọ́. Àwọn ìjọ náà ti ń dìde báyìí, wọ́n láwọn ò ní gbà fún Tinubu. Ẹ bó ṣe máa rí nìyẹn, torí a ti sọ fún Tinubu pé kò sọ̀nà àbáyọ. Àwa nífẹ̀ẹ́ ààrẹ, gbàdúrà káwọn Fúlàní pa bọ́ ṣe pa Abíọ́lá. Ìdí tá a ṣe ń caution ẹ̀ ní ojoojúmọ́ nìyẹn. Tá bá dẹ̀ jáde, tó bá ní night vigil tá a fẹ́ ṣe, òun máa kó sójà wá pa wá ní. History náà máa rántí àwọn ìdílé ẹ̀, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, inú ẹ̀mí ni gbogbo ẹ̀ wà, inú ẹ̀mí ni.
Kó bá lọ, tó bá lọ bá babaláwo láàárọ̀ yìí nísìnyí pé kó sọ̀rọ̀ bíi tí Yorùbá Nation, pé ṣé lóòótọ́ ni Yorùbá Nation gbọ́dọ̀ wà as a country, babaláwo tó bá jẹ́ tòótọ́ máa sọ fún ẹ pé yes, òtítọ́ ni. Tó bá lọ bá wòlíì, wòlíì gbọ́dọ̀ ṣàdúrà ọjọ́ 7 kó dẹ̀ sọ fún ẹ before 7 days pé lóòótọ́ Yorùbá gbọ́dọ̀ dá dúró. Tó bá lọ bá àfáà tó ní ìmọ̀, ó gbọ́dọ̀ sọ fún ẹ. Ṣèkéyàn kan máa kó wa lómi ọbẹ̀ jẹ. Ọ̀rọ̀ Nàìjíríà ó ti kúrò nínú picture. Ẹkùn àgbò tó mì ni ó máa padà já ni, a máa já ti Nàìjíríà ni. Ọlọ́run dẹ̀ máa tì wá lẹ́yìn. Gbogbo àwọn onílẹ̀ Yorùbá máa tì wá lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ̀ ní yẹn ó ti sú yín, ìjà lẹ́ ń jà, kò easy láti gba country. So gbogbo ẹ̀yin tí ẹ ti sá lọ tẹ́ náà ṣe mọ́, fine, tá a bá gbà ẹ máa bọ̀ nílé àbí ìwọ tó dẹ̀ wá lé náà wà á will be part of it. Ṣáwa nìkan la fẹ́ ṣé gbòòwò ló máa ṣe gbogbo ẹ̀? Olúkálukú máa ní role tó máa play. Ní UK, gbogbo wa là ń play role tílùú ìfidà. 27 years ó ní role tèmi náà ti play nílùú yìí. O rò pé easy ni? 27 years èmi náà ti contribute nílùú yìí, wà á dúpẹ́ fún ìlú yìí. So bí ìsọjí ṣe ń bọ̀, mo kí bàbá mi Ṣógbuyè, mo ṣe ń dúró dé ìkẹ́ pè mí. Béèyàn 10 bá fún wa ní £100 £100, owó ticket mi máa pé. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, èèyàn méjì péré ló sì fún wa lówó. Owó yẹn gan tó £200, kò pé 150. Àdẹ̀nà fi lọ́lé bọ̀. Mo mọ̀ pé dúdùn lọ́sàn máa sọ mọ̀ fáwọn èèyàn fi gbowó oṣù ni. Mo mọ̀ pé máa dúró tì mí. So lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ní NHS, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ní care home, 13 hours, 12 hours, ẹ̀yin tẹ̀ wà lamẹ́ríkà, ẹ̀yin tẹ̀ wà ní Canada, ẹ̀yin tẹ̀ wà nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà já káràkátà, ẹ̀yin German German àbí bọ̀kòtò náà, nítorí pé inflation Nàìjíríà ó ti high, gbogbo businesses yín ò lè work because ìlú tó bá sí iná, iná gbọ́dọ̀ wà 24/7, iná gbọ́dọ̀ máa ṣiṣẹ́ 24/7. Ìyẹn lẹ lè rí business gidi ṣe. Má tako Yorùbá Nation tó o bá fẹ́ ṣe fàfi wá sílẹ̀. Àwa tá à ń pariwo ẹ̀. Mo kí àwọn family mi nílé, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà, mo wá kí gbogbo àwọn ọmọ wa náà, mo kí gbogbo àwọn tí èèyàn wọn kú ní Àkúrẹ́ ní 2 weeks ago, mo kí gbogbo àwọn tí Nàìjíríà ti pa, whether they are Yorùbás or not. Ọlọ́run á ṣèdájọ́ fún gbogbo yín. Ẹ̀yin politicians, ẹ̀yin kọ́ ni mo bá wá láàárọ̀ yìí, àwọn wòlíì mo wá dúpẹ́ fún. So mo dẹ̀ láti end ẹ̀ kó mo fẹ́ kó gùn. Ẹ bá mi pín, ẹ bá mi make sure pé fídíò eléyìí ó lọ káàkiri. Kò ṣe ìta bá bẹ̀rẹ̀ sí bú Ọbásanjọ́ táwọn bú kinní nìkan lẹ́ máa bá mi pín. Eléyìí tí a pe àwọn wòlíì tí mo dúpẹ́ fún wọn fún iṣẹ́ takuntakun tó ṣe fún wa, torí ọ̀rọ̀ sí títọ́ ń sọ fáwa náà pé Ọlọ́run ní Yorùbá máa lọ, iṣẹ́ kan làwọn náà ń ṣe. So mo kí gbogbo wa o. Ilẹ̀ Yorùbá, a máa gbà á àti gbà á, kò sẹ́ni tó lè dá dúró. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ tẹ̀lé wa káàkiri o ní gbogbo ibikíbi tí a ti ń ṣètò wa. Ẹ má wàá gbàgbé, màá máa retí call yẹn. Bàbá mi, mo mọ̀ pé busy ni. Ẹ̀yin tẹ́ fẹ́ fún wa lówó yẹn náà, ẹ pounds ni mo need, kò pounds ni màá fi ra ticket. So kẹ́ pè wá, kẹ́ tètè support wa. Ọlọ́run á fi púpọ̀ náà á fi rọ́pò fẹ́yìn náà. Ẹ mọ̀ pé mi ọmọ yín àti múra. Ìyàwó mi ti ní ṣìgbà wo mò ń lọ. Mo ní o ti ń tì mí lọ ni, máì tí tì mí lọ, mo tí ì lọ. Kí ló dé? Jẹ́ ń faranù ẹ díẹ̀ kí n tó máa lọ. Mo kí ìyá mi Ọlájíre Joseph, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́, ẹ̀yin tẹ́ ń ṣe night shift, ẹ̀yin tẹ́ ní businesses ní London, ní outside London, business yín máa máa boom ní. Gbogbo wọ́n tó support Yorùbá Nation máa bí rẹ pé ẹ mo ò ní nọ́mbà yín, èmi ò ní nọ́mbà yín. Ẹ dẹ́ máa send nọ́mbà yín sí mi, info@koikimedia.com. Ẹ send nọ́mbà yín, máa pè yín. Bọ̀ ẹ mọ̀ pé yín ṣiṣẹ́, ẹ mọ̀ pé freelance lèmi, àwọn ò ní wọ́n ti náà níṣẹ́ London. Bá dúpẹ́ fọlọ́run. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ jẹ́ ká ra dé fídíò yẹn bẹ́ẹ̀ kó má ju 30 minutes lọ. Koiki Media, bringing the world closer to your doorstep. Ire o, bye for now. Màmá retí call yín o, bàbá mi Ṣóbùyì, màmá retí call yín. Mo kí yín o, ẹ̀yin ará lé. Bye for now.